Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Congratulations, bàbá wa Tinubu. Ṣe létí àti gbàmọ̀ràn ṣá, torí ẹyẹ tó bá létí là á fọ̀ fèé sí. Bẹ́ẹ̀ bá fi tàdórúkún fọn fèrè sétí ẹyẹ lùlù ìjẹnu ara rẹ̀ níyà ni. Bàbá wa Tinubu, ṣe létí tẹ́ lè fi gbọ́ tíá? Ẹni tí ò ní ẹ̀ máa jà ò kì í gùn pa ẹ̀dájí. Máa ṣọ́ra fún wọn, máa worú máikrófóònù tó máa fi sọ̀rọ̀. Rántí ikú tó fi pàdé àgbọn. Tó o bá ti ń gbàriwo rẹ́ńkẹ̀dẹ̀dẹ̀ yóò wá, kì í lọ lásán. Rántí ikú tó pa Yar'Adua. Mọ́mú tí òdì mọ́, rántí Abíọ́lá. Máa worú yàrá tó ti ṣèpàdé, wọ́n lè fi kẹ́míkà bẹ̀. Rántí kàbá gbogbo wọn náà dájú jọṣẹ́ lọ. Ẹyẹ tí ń tùyẹ́ ẹyẹ ẹgbẹ́ ìdànù kò fẹ́ ká lòmí ò tó ní, wọn ò fẹ́ ká tó wọn. Máa rántí wípé kọ́ba ó pẹ́ lórí ahọ́n ní gbé, kọ́ba ó kú tònítọ̀la odò ikùn ní wà. Gbogbo ọmọ Yorùbá pátá, congratulation. Àmọ́ ẹ mọ́ iyọ̀, torí gbogbo ẹni sọ lórí fún wa wọ̀nyí pé wa ni mo ṣe wá ń béèrè wípé ǹjẹ́ àti níjọ́ àti ìṣèjọba òṣèlú sọ́mọ Yorùbá sọ lórí rí sá, toró fẹ́ rú mi lójú díẹ̀ ni. Àsùnmọ̀rẹ̀ tó yọ ní sọ́mọ̀ tí yóò fàwọ̀ mọ̀làmọ̀là hàn, bóyá tá a bá gbójú oorun ní dára. Àbó lórí tí ò lè dákọ́ náà lù tiẹ̀ là kó la gọ́tà, kó mọ́ kó da títí ọ̀dà kó máa dán, tóun ló máa sọ̀nà Èkó wọ̀ Ìbàdàn, ọ̀nà tó ti gbòòrò Ẹ̀gbá wọ̀ gbòòrò Ìbàdàn tó yẹ kó yọ̀ kó máa dán bí kòtò, bí ojúgbó bí kòtò ló gbà yẹ kan. Ọ̀nà Ẹ̀gbá wọ̀ gbòòrò Ọ̀tà, ọpẹ́lọpẹ́ pé bàbá lóko ní Ṣàngó ní gbogbo ẹ̀dì bá kún kòtò gìrìwò gìrìwò. Kí wàá ní jàgínní yòdò pé Yorùbá sọ lórí rí? Bọ́bá láàṣọ lórí rí, ó yẹ ká dọwọ́ bojú ni. Àwọn ìran tiwa nílẹ̀ Yorùbá, bọ́bá dán lórí wọn kì í pé èèyàn. Tinubu ṣe ni ọpẹ́ wa. Bí Buhari ṣe dòyọ òdòrò àti ìkàtó, wàláì, ó la ojú irin láti Nàìjíríà wọ nìjẹ́ ìkẹlẹ́lẹ́ ni. Bó tiẹ̀ jẹ́ pé ó yé wípé kò sí business tó lè fi Sahara ṣẹ̀ṣẹ̀ àti wọlé yìí jogun lọ, ó rántí ẹbí ẹ̀ ó lànà. Babangida ẹlẹ́rìn ẹ̀yẹ́ sí bàbá wo eléjì ní Minna, ó sọ lórí nígbà kan, ẹ bẹ́ẹ̀ bá rántí, tẹ̀rí àtọ̀yàyà ló fi ń kówó rèlú Mìnà tí ń fowó ṣèlú wọn. Bó bá da lẹ́sẹ̀ ní náà mọ́roko ṣoṣo, gbogbo títì ní yọ̀kùlù tí ń dán kankéré ọlọ́dà ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa dẹ́ẹ̀dì wa Abacha, tá àti ẹ̀ lè gbàgbé wọn láé, bó ṣe jọ́ lọ́mọge tó ní jolojolo láyà ńlá wọ́n ń gbé káyé níwájú gúdà tútù tó ṣẹ̀wọ̀n ọyẹ́, ẹja panla mẹ́ran sunkún sí lábẹ́ abo àti ìhàlẹ̀ pẹ̀lú dídẹ́rùbalẹ̀ tí ń bá lílejú dé. Wọ́n náwó sí Kánò, wọ́n dọ̀dà ọ̀nà tiwa níbí ní ìdógún dọdẹ. Kí wàá láǹfààní ajá tá a fi sọ́lé tí ò lè gbó? Kí láǹfààní àkùkọ dìyẹ tó rábò dìyẹ tí ń họ? Kí láǹfààní ànímọ̀lẹ́bí yangàn fáráyé? Tinubu, láyé ọba wa Awólọ́wọ̀ láti wà láṣáájú, Yorùbá ti ń wà nípò ẹ̀yìn. Ó ti láwa lọ́kàn, a sì ti gbà. Kí ni ó kàn wá nílẹ̀ Yorùbá náà? Torí gbogbo ibẹ̀ bá ti wọlé tán, òkè ọ̀nà lẹ́ẹ̀sìn. Àwa níbí kọ́ lọ́wọ́ mọ̀ ṣàánú àwa ni. Tètè yá gbégilé pé kọ́kọ́ kọ́ ya sí bọ́dà kí ìrẹsì ó wọlé, kó ebi ti pa wá tó. Wọ́n sì ti wọn lókè ọ̀hún, àwọn ń jẹ mùlá, Yorùbá ní jìyà níbí. Tinubu, gbọ́ mi. Hey! Obìnrin tí ń wọ ọmọ kì í wọ pátásù. Tinubu mọ́sàsù nára, Yorùbá dọwọ́ rẹ̀. Èmi olómi méje, ó tán lẹ́nu, ó kù níkù. Part one orí ewì nìyí. Orin ewì bọ̀ lọ́nà kankankan. Gbogbo ayé, ẹ bá mi ṣíà ẹ̀ bóyá ó lè dé ti Tinubu. Lórí TikTok, ẹ ṣíà. Lórí Instagram, ẹ ṣíà. Lórí Twitter, ẹ ṣíà. Lórí Facebook, ẹ ṣíà. Iṣẹ́ tí mo bẹ̀ yín nìyẹn, bá mi ṣíà kó dọ́wọ́ Tinubu ni. Bàbá béèrè pé ta ló ti ń kọrin ewì látẹ̀kẹ́jọ́, yé wọn pé mi olófin méje ni. Èmi olófin méje, agbọ́n ńlá tí ìta orí àṣẹ bíi òkúta ọ̀rọ̀ ǹgọ̀dọ̀ tí ìrẹ́lẹ̀ aláṣejù lẹ́sẹ̀ pì.